Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Báwo la ṣe fẹ́ ṣe ogun tó wà nílé Aláàjì? Ebi go tiẹ̀ wá ròyìn pé bí gẹ̀yẹn bá gbà yín ní etí for real, torí ó jáde nínú voice note bí tẹ́ sọ pé gbogbo àmì létí, wàláì, bó bá gbà yín létí, ẹ̀ deserve ẹ̀. Nǹkan kan lèyìn ó ṣe téèyàn ò fi ní ṣe mọ́. Kí lélẹ̀ oyún ibo ló sanwó sí? Òkè náírà. Igi àṣẹ business wọn ẹ jẹ́ máa fọwọ́ kan ṣiṣẹ́ ilẹ̀kẹ̀ ọ̀la. No be wàsá kó má yẹ pé ikú obìnrin lẹ máa kú last. Alhaji Wasiu Ayinde, mo lè fòyín, mo lè fọ̀hún. Ẹ̀yin lẹ sọ pé ẹ fẹ́ Fatia mọ́. Gbogbo ayé ṣe bọ̀ pé olórin ni yín. Ń tẹ́ bá ti sọ pé ẹ ṣe mọ́, a máa bá yín lọ́wọ́ sí i pé ẹ ṣe mọ́ náà nìyẹn. Àmọ́ kí ló tún wá dé? Wọ́n ní ẹ tún lọ ń bá pa yín sùn. Àjíkẹ́ tẹ́ ẹ pè lọ́kìn, ó ka yín mọ́, ó gbà yín létí, ó sì máa nà yín dáadáa. Ẹ nídìí obìnrin tó strict. Bó kò dín yín bá ṣe gé lóru, kó bá wa gé lọ sí ti fi ń ṣe èèyàn. Ẹ kú ti bímọ tán. Bí orópọ̀n méjèèjì bá ṣe yọ, kó bá wa yọ, torí pé àwọn ò tí ì fẹ́ kú báyìí, but tẹ́ ẹ̀ bá ṣọ́ra, ikú obìnrin ló máa pa yín. Mo lè fòyín, mo lè fọ̀hún tó mú kí kinní kan jálu kinní kan. Business oil. Actually, èmi love ẹ̀. Wọ́n lè ti bínú kúrò nílé. Ẹ̀yin lẹ kúkú ń kọ́ wọ́n lẹ̀, but ebi mọ̀ pé Àjíkẹ́ ń burú tó yẹn, wọ́n dẹ̀ ló mọ àwọn ọlọ́mọ yẹn burú lóòótọ́. Ah, Àjíkẹ́, short kissing, short knuckle. Ló bá lè nàlájì pa náà pa àgbàlagbà for that matter. Wàsíù, you are going 70, you are going 70. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin lẹ ti fi sílẹ̀ pátápátá tí wọn ọ̀rọ̀ náà àbáyọ àti fọkọ mi ṣé torí pé kákàndákẹ́ ká máa wòye níran. Láwọn obìnrin tó ń gbé ní Amẹ́ríkà, tó ń gbé káàkiri ní Canada, ọ̀pọ̀lọpọ̀ lẹ ti fọwọ́ bà tó jẹ́ pé ìṣinṣin ló ń yọ owó omi kí ti fọwọ́ bá wọn. Ṣùgbọ́n igi kan lè yín ó gùn téèyàn fi ní gùn mí mọ̀. Gàrà tó ṣọ̀nì nǹkan kan lẹ́ máa ṣe tẹ́ẹ̀fẹ́ ní ṣèmí rẹ̀. Báwo lẹ sì ṣèyàwó náà? Kí lẹ fi sóko yín tó fi dùn báwọn náà? Kí ni nǹkan tẹ́ fi sóko yín tó fi dùn báwọn tó pé oko yín kí ló dé náà? Ṣé ẹ ti ẹ̀rẹ́ yín olórin yìí gan? Èmi ìbó lórin ń ṣe, àmì ìbó lórin ń ṣe o. Tí má nídìí olórin gan bá fẹ́ ṣe ayẹyẹ, máa fowó mi gba olórin tí mo mọ̀ pé gbogbo ayé mọ̀. Sóyè yín, ìwà tẹ́ ń wí yìí, ìwà ṣìnà, ìwà àgbèrè, ìwà tẹ́ ẹ̀ bá rẹ́ni bá yín sọ̀rọ̀, ojú ń ti àwa, ojú ń tì wá. Ẹ ṣèyàwó, ó lárinrin, Àjíkẹ́ fáìn, ọmọ tó rẹwà ni. Ètò àfìgbà tẹ́ tún lọ dóko, ẹ tún lọ dóbò ń ta. Ṣé tí nìkan ló ṣe máa fọ yín, ó ṣe máa là yín lámà lórí tó bá yá? Kí ló dé? Gbogbo àwọn ọmọ, gbogbo àwọn ìyàwó fáǹsì yín lẹ ti dó pátá. Ìyàwó lórin ẹgbẹ́ yín ẹdó títí títí tí first wife Saheed Òṣùpá ẹdó ẹ̀dálé ẹ̀rù dòní olónìí, wọn ò sí papọ̀ mọ́. No be hearsay o, direct from the horse's mouth to me. Tọ́ni ká ní wọ́n ń lẹ, ó yẹ kán lẹ́yìn mọ́gùn ni. Ọlọ́run kán lé àwọn girlfriend yín mọ́gùn. Mo lè fòyín, bẹ́ẹ̀ ni mo lè fòyín. Saheed Òṣùpá tó mú gẹ́gẹ́ bíi kinní, ó bá yàwó ilé ẹ̀sùn tó bímọ fún un. Kí ló dé? Kí ló dé tí gbogbo ẹ̀ lè kókókó báyẹn? Yín nìkan lẹ lóko ń dì ní kí ta ló kó ta ń lóko wèrè gan títí ẹ̀ ń bẹ́ ń dì yín ọ̀gán. Àwọn olóòtú ẹ̀ ń dọ́ àwọn eléré yìí gan, àwọn alágbe, àwọn abatẹnijẹ́. Èmi ò súnmọ́ lórin o. Behave yourself. Mi ò ń build a relationship pẹ̀lú olórin. Tó bá ti di pé bẹ̀rẹ̀ sí ń polórin, tó bá ń pera yìí sẹ́ni lọ́dún pé àwọn fẹ́ ra instrument, àwọn fẹ́ fi yín gẹ matron. Èmi ò ń bọ́ lórin ṣọ̀rẹ́ o, mi ò ń bọ́ lórin ṣọ̀rẹ́. Tó o bá like mi, tó bá kọrin fún mi, tó bá ti settle ẹ, bá bá ẹ ní. Mi ò ń bọ́ lórin ṣọ̀rẹ́ o. Abatẹnijẹ́ lolórin.
Àjọ ọmọ oṣòwò mọ́jọ ọmọ ó kéré ọjà délé gbogbo yín pátá, kò sí kan ògbé kan nù yín. Olórin òfóbìnrin lówó àti tó ń bàbá orí tó ń bàbá yí obìnrin jẹ́. Olórin ọ̀tá mi ò lè fẹ́ wọn. Olórin àwùsùbìlà. Ẹ mọ̀ ká àwa ti dìrù ẹmọ ọdún tí kọ́lé tí gan tó kì mí tí mo ti jó wàásù gan ní London láyé kí ló kọ́ tó wà lọ́nà Acne yìí ti ń yẹ tó bá dé hall àbí kí la tiẹ̀ máa ń pè gbà yẹn. Olórin Àjìkẹ́, báwo la ṣe wá ṣe báyìí yìí? Wọn Alájí ń tà láti àwọn fans ń tà láti manipulate pé ọwọ́ wọn ní ọwọ́ Àjìkẹ́ ṣèṣì bá Alájí lè tí kò ṣe ṣì intention wá intentional. Bẹ́ẹ̀ bá sì kó eléyìí ilẹ̀ Wàsíù Àyìndé, tẹ́ bá kó Àjìkẹ́ lẹ̀, máa gbé ẹ sáré, máa gbé ẹ sáré. Ajẹ́pọ̀ òun lo nǹkan kan lára obìnrin nìyẹn, òun lò wọ́n. Tó bá máa lo nǹkan kan lára obìnrin ni, ta ló ti agbára mélòó gan ló kù lára yín náà? Ta ń lọ kó wèrè tí Wàsíù gbé sábẹ́? Ó gba yín létí, ó gbàgbé. Ṣé mọ̀ yìí pé nígbà míì Ọlọ́run máa ń rán obìnrin láti fìyà jẹ ọkùnrin tó bá máa treat obìnrin. Ẹ ti dé bòde wá sí ní báyìí. Glowing yìí tí dọ́tà mi sọ nígbà tó ti fi iṣẹ́ délé, ó ní, "Mummy, you are glowing." Mo ní, "Is Farida." Mo ní, "Ìwọ náà mọ̀ lò dáadáa." Ó lánàá ló ẹni parí òbò, ó ní lánàá ń lò nígbà náà kọ́kọ́ fẹ́ mọ̀ ṣe àwọn sisi. Mo ní ẹ níbo àǹbóra family wa, ọmọ dá padà business oil. Then tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn Nollywood, ara Wednesday chat mo fẹ́ ṣe lé ní ẹ̀kún pé sales kúnlẹ̀. Mi lè wait kí sales tó ń lọ́ndì 15. Àwọn set, àwọn batch kan náà ti jáde lé ní kò easy. Ṣe yìí àti gé àti mo lè ewo ní tẹ̀lé jó didirin tí kẹ́ńtóbì máa ń jó kiri yìí ná. Ewo ni jó didirin Mọ́lálá Jones wèrè ó tó ti ń Ọmọlọ́lá Jones ó tó ti fi pẹ́pẹ́yẹ, ó tó ti fi kó ohun àtọ́mi. Ọlá Jones, mo gbàdúrà fún ẹ nínú yèyé Yínká blog wípé all the spirits, gbogbo spirit tó ń sọ fún ẹ pé kó máa gbé ẹrù kiri bíi àdín àdín lójúdọdẹ èdù tí ń fi 82 hours gbé bá wọn gbé tòlótòló lọ sóko. Wèrè kejì náà tún ti bẹ̀rẹ̀. Oníbọ́ọ̀lù sọnù, business attraction powder. Wọ́n ṣe gbàgbé o, wọ́n rán ẹni rẹ̀ kó wá. Àṣebàjẹ́ o, wọ́n wẹ̀ ẹni rẹ̀ kó rà. Ó ga o. Ṣé torí pé kó lórí ilé kìyìn lẹ ṣe máa ń tẹ̀lé wọn ṣá? Yẹ kán lé kìyìn. Tẹ́ bá wo majority àwọn tó lórí bá ń kì báyìí, ìgbẹ̀yìn wọn ò ń dà. Tó bá jẹ́ kó lórí ó kó sí olórin, ẹ fẹ́ sọ wọ́n dà àwọn olórin Amẹ́ríkà tó ń ra jet fún girlfriend olórin Nàìjíríà. Bẹ́ẹ̀ bá rí wọn báyìí, ẹ kàn lò wọ́n tán, kẹ́ ẹ wọ́n á jẹ yín run. Ṣùgbọ́n àwọn ni olú orin wo làwọn òjò rí ń gbà Ṣàngó Òde ní London. Dẹ̀ nípa ti.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.